Kéré o, ẹ tún kú dédé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yẹn pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà sì ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà tún ní o. Lóní pápápá ká ṣe bẹ́ẹ̀ bí ẹni rà rèké ní pápá, torí ẹ mọ̀ pé omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu ọwọ́ báyìí, kò sì gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tọ̀ọ́ lọ́sẹ̀, ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀ ní ẹgẹ́ bẹ́ẹ̀ ni mọ̀ wọ́n ní tí nǹkan tó bá kán lókè òtí ṣe bẹ́ẹ̀ kó dáwọ́ kíkán dúró, èyí tó ń rin nígbàyà náà báyìí kò ní ṣe bẹ́ẹ̀ kó dáwọ́ rínrin dúró. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wọ̀ ọ́ ní ẹ dira o, bẹ́ẹ̀ ni ẹ gbáradì. Àwọn aráalé òkè ṣógun dé ni rárá, ògùn kan ló dé. Wọ́n ní àríwòye fìdí ẹ̀ múlẹ̀ wípé láti oṣù kínní ọdún 2025 lọ, ìdá 5, bẹ́ẹ̀ ni èlé ìdá 5 ni yóò dé bá owó tá a fi ń ra epo pẹtiró àti dísù. Èé, ọmọ Nàìjíríà wò pé èwo ni bàbá kéde tún sọ yìí, ẹ̀gbọ́n làbárí ẹ̀. Wọ́n ní àríwòye àti ìwádìí ó ti ẹ̀ àti bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósìn ló ti ń fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeé ṣe ò kí ìdá 5, ìyẹn 5%, kó tún gun orí owó epo petrol àti dísù tá à ń rà tí ó bá fi di oṣù kínní ọdún 2025, tó sì jẹ́ pé iye tá à ń rà lọ́wọ́ báyìí, tí owó yìí ó bá fi kún ní ó jẹ́ kó dín ẹgbẹ̀rún lọ́nà 70 ó dín díẹ̀, ìyẹn ₦900 ni yóò fẹ́ẹ́ padà já sí. Wọ́n ní kí ló dẹ̀ fa eléyìí? Òun ni wípé ní oṣù kẹfà ọdún tó kọjá, ìyẹn ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún tó kọjá, ní ààrẹ buwọ́lù àwọn òfin márùn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo àti ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ẹ̀ ní òfin yìí wà tó sọ pé nígbà tí ó bá fi di ọdún tó ń bọ̀ yìí, ìdá 5 ni ó gùn owó tá a fi ń ra epo dísù àti owó petrol, ìyẹn 5% tax. Kìyé wọ́n ní nínú ilé jẹ́ ọ̀kan nínú mẹ́rin tí ààrẹ buwọ́lù ní ìgbà náà, tó sì jẹ́ pé látìgbà náà ni wọ́n tún wò lọ́tùn lósìn pé ìgbà wo la gbé wọlé, ìgbà wo la ní gbé wọlé. Wọ́n ní ṣùgbọ́n ìwádìí tí ń fìdí ẹ̀ mọ̀, àríwòye tí ń sọ pé bó ṣe ń lọ yìí o, pé tí ó bá fi di oṣù kínní ọdún 2026, ká gbáradì o. Àbẹ́rẹ́ pé lè ṣe bẹ́ẹ̀ ọgbẹ̀nu tán. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn máa sọ̀rọ̀, wọ́n ní ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, òun ní nígbà wo lórílẹ̀‐èdè Nàìjíríà yóò tó ní ìsinmi? Nígbà wo làwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yóò tó gbádùn mùdùmúdù ìṣèjọba ara wa, pàápàá jùlọ lábẹ́ ìṣàkóso tá a wà yìí? Ẹ̀gbọ́n ṣe yàrá lè faramọ́ ohun tó sọ. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àrí èèyàn ló ti sọ lọ́tùn lósìn. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ sọ pé ṣé rí gbogbo òfin tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe àbí owó orí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká san lórí ilé, ká san lórí tọ̀hún. Wọ́n ní àjọ tó ń rí sí ètò owó lágbàáyé, ìyẹn International Monetary Fund, IMF, mà ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, wọ́n ní orílẹ̀-èdè tó bá sì ti jó ní gbèsè báyìí, orílẹ̀-èdè yín bó ṣe orílẹ̀-èdè tèmi, ok, orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa. Wọ́n ní tá a bá sì orílẹ̀-èdè tó tá a bá mọ̀ tó bá ń yáwó báyìí, ó máa ń ṣòro fún wọn torí pé kò jọ pé abẹ́ amúnisìn la wà, ó sì jẹ́ pé àwọn òfin táwọn àjọ yìí bá ń gbélé wa lọ́wọ́ là ń tẹ̀lé. Wọ́n ní ṣùgbọ́n iléeṣẹ́ ààrẹ wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni látẹni tó jẹ́ alága fún ètò bí a ṣe ṣe àtúntò sí ọ̀rọ̀ owó orí wa, ìyẹn Táíwò Oyèdélé. Bẹ́ẹ̀ ni ó ní níbo lẹ̀yin ọmọ Nàìjíríà ti rí gbọ́? Ó ní lóòótọ́ ni òfin yìí ti wà ńlẹ̀, ṣùgbọ́n kò ń ṣe pé oṣù kínní ọdún tó ń bọ̀ ni òfin yìí ni ó di ṣíṣe. Ó ní ẹni tí ó máa kéde lè òun ni mínísítà tó rí fún ọ̀rọ̀ ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí a ṣe ń náwó, ìyẹn Wálé Ẹdùn, ni ó kéde léyìí. Ó ní ṣùgbọ́n káàṣì tún máa wò ó. Ó ní tófin yìí tó bá fìdí múlẹ̀, tí owó orí yìí tó sì bẹ̀rẹ̀ sí ní wọlé fúnjọba lọ́tùn lósì, ó ní kíjọba lè fi gbọ́ bùkátà náà ni, pàápàá jùlọ bùkátà tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀. Bẹ́ẹ̀ ni, ọkọ̀ ti reluwé ni, ọkọ̀ ojú irin ni, kíjọba lè gbé àwọn ọkọ̀ yìí kalẹ̀ ní owó tó ṣe kíni tó ṣẹpẹrẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti láti máa fi ṣe ohun ìdàgbàsókè, ìyẹn infrastructural development. Ó ní ohun tí owó yìí tó wà fún nìyẹn. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ Nàìjíríà lè ní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún wa ni èyí tó ti sọ gbogbo ló bá wa dé. Àríwòye yìí lọ́tùn ló ti ń lọ lọ́tùn lósìn. Ẹ̀gbọ́n èèyàn ọmọ Nàìjíríà, kílẹ̀ yìí náà rò sí tí àsìkò yìí tí ẹ̀ ló yẹ kí irú òfin yìí kó wá lásìkò tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà nínú kòkò lé ọrọ̀ ajé lọlẹ̀ lénìí, ọrọ̀ ajé lọlẹ̀ lósìn lọ́la? Ẹja àgbáríwòye yín pa ẹ̀. Kò tún ní jù báyìí lọ lábala yìí ẹ̀ títí dìgbà míì tá a ti máa láǹfààní láti pàdé. Eré àtayọ̀ kò ní ọ̀nà dídẹ nìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.